Wow. Mo kí gbogbo wa pé a kú káàárọ̀ níbi tí olúkálùkù wa bá wà as we continue our campaign and reasons why tí a ṣe ń sọ fún gbogbo ọmọ Yorùbá ìdí pàtàkì tí a fi gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé we should remain in Nigeria, and the question is, tá bá wà nínú Nàìjíríà, kí ni àǹfààní tí a fẹ́ gain nínú ẹ̀? And when we are saying the country should be dissolved, are you doing all right? A lot of people will be asking that we should save Nigeria. The value of Nigeria is not working anymore. Ó ti mẹ́hẹ̀. Nigeria is completely gone. But many people are still in the loop pé Nigeria máa ó máa ṣiṣẹ́. I don't know why they are thinking in that direction, but it is our own job to remind Nigerians at home and outside the country that Nigeria has failed every single one of us. Sun is quite much. And this is the reason why we have continued the explanation, trying to explain all the time. It seems that many people at home are still doing try your luck pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà. Àwa ti make up mind wa. It does not matter the interest, because many people and different people have different interests. But unfortunately, it is not going to work. How you doing? Everything good? Good, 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 good. Just doing my own thing. A lot of people are always asking, why do you want the total disintegration of Nigeria? It's just one thing. Nigeria is not going to be repairable. Okay, plan B. If anybody is out there tó ń rò pé Nigeria wà remediable, pé wọ́n ṣì lè fix it, I think such kind of people, we must tell the truth that the unity tí ó kó gbogbo wa papọ̀, it has actually failed, and it will be in the interest of everyone to accept and let the total disintegration of Nigeria. But many people do not want that. And it's quite unfortunate that we have to continue to remind our people that that unity tí ó wà láàrin gbogbo wa nígbà tí wọ́n establish Nigeria, that unity is no longer there. The love is no longer there, but it seems that many people are hoping that bí níjọ́ kan, bí lọ́dún kan, either through elections, that something will change. But irú àwa mọ̀ pé nothing is going to change. It is just the same rhetorics, the same rhetorics from the same set of politicians. Mo ń ka Fẹ́mi Adésínà láàárọ̀ yìí. Tó bá ti ṣe gọ́ọ̀mẹ̀ntì wọn tán, That's when they come out and tell you certain things. But in reality, gbogbo èèyàn mọ̀ pé Nàìjíríà tí ó ti fail. Instead kí wọ́n dẹ̀ jẹ́ kí Nàìjíríà wà dissolved, they don't want that. And ìdí tó dẹ̀ ṣe fẹ́ bẹ́ẹ̀, ó ní so many reasons. Àwọn tó ń jẹ nínú ẹ̀ wọ́n pọ̀ gan. We have a lot of stakeholders tó ń jẹ nínú Nàìjíríà. And these stakeholders do not want that disintegration now. Disintegration ò kì í ṣe crime, kò dẹ̀ ń ṣe offence. Àjọṣepọ̀ wa la ní kò work, kò ṣiṣẹ́ mọ́, and I don't think that should be any problem. But unfortunately, àwọn Nigerians ń believe pé bíi for reason known to us, we can fix something that is not fixable. Níbo gan lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ tẹ́ bá ní kẹ́ wo problem tó wà nínú contraction yẹn? Níbo lẹ ti fẹ́ mú? Bọ́lá Tinubu náà sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó ní, I mean, mo rí nínú paper, ó sọ pé we should try to be one family. I mean, ọ̀rọ̀ jágbajàgba, ọ̀rọ̀ rúnrún. We should try to be one family. Báwo la ṣe fẹ́ jẹ́ one family? Báwo la ṣe fẹ́ jẹ́ one family nílùú tí kò respect right ara wọn, níbi tí a marginalize ara wa? I mean, Bọ́lá Tinubu fúnra rẹ̀ náà ti marginalize àwọn tó kù. I mean, in as much as àwọn Yorùbá ò like irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, òun náà ó kó gbogbo àwọn position tó dáa, ó kó fún Yorùbá so that kí Yorùbá náà lè jẹ custom àti chief of defence àti other areas. So eventually, Tinubu náà ti marginalize àwọn ẹ̀yà tó kù one way or the other. Tóun náà bá tún lọ, the same thing náà ni Buhari ṣe, the nepotism. Nepotism tí Tinubu ṣe, òun náà ni Buhari náà ṣe. Jonathan náà ṣe the same thing. Aaron government yẹn lóòótọ́ for probably max, I mean, chances pé Tinubu gan lè wọlé gan after 2027, ó slim gan. Chances yẹn slim, but again, we don't know. Tó bá wá ṣe gbogbo wàhálà tó ṣe tán, torí pé selfish interest tiẹ̀ lòun wò, kò wo ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. Tó bá ṣe tán, á lọ, àtúnṣe bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ lòmíì. Problem tó dẹ̀ wà nínú Nàìjíríà, it's a lot of problems. You can't say is one fixed problem. It's multiple problem ló ń bẹ níbẹ̀. But ẹ mọ̀, àwọn èèyàn tó wà nílé, expectation tàwọn ni pé iṣẹ́ government ni kó bring everybody together. But in reality, I pity a lot of Nigerians tó wà ní Nigeria presently. Mo rí former governor Anambra State ní orí péjì Linda Ìkejì lánàá. Ó mú ajá rìn. The same governor tó lè ṣe irú nǹkan tó ń ṣe yẹn ní Anambra tó ti govern for probably 8 years.
Ó wá ń fi ajá yẹn, ó fi ń rìn lójú títì. Ó wá ní kó ṣe fídíò òun, kó lè post ẹ̀, kó lè tẹ̀ sí yín lójú. Ó mọ̀ pé kò sí security fóun láti ṣe irú nǹkan tó ṣe yẹn ní Nàìjíríà. Ṣèbí bẹ́mi náà ṣe máa ń fi àwọn ajá tí wọ́n fi ń move káàkiri, bí ṣe máa fi ń wọ̀nyí tí bá wà ní ojú títì. So ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ kí ẹ reserve Nàìjíríà, yàyàyàyàyàyàyà, má ṣe o. Ẹ wo governor. So àwọn mọ̀ pé life kan wà nílùú òyìnbó tí kódà àwọn neighbor ẹ̀ gan mọ̀ pé ó ṣe governor rí. Pé I was a one time a governor in Nigeria in a state called Anambra State. But I can understand the feelings of Nigerians is that since we have been together, we should remain together. Ẹ jẹ́ n sọ tí mo kà lórí Twitter láàárọ̀ yìí. Nǹkan méjì ni mo rí lórí Twitter. Mo rí former spokesperson Buhari, Fẹ́mi Adesina. Ẹ̀gbọ́n kan tó sọ. Ó ní Buhari had regret, could have done things better. Can you imagine that? I mean, can you imagine you are now being told that Buhari had regret, he could have done things better, says ex-spokesperson Adesina. Kí lẹ rò pé Buhari ò bá ṣe better? Kó dissolve Nigeria, kó disintegrate Nigeria. What do you think Buhari will have done different? I mean, I'm just asking some of you that will be able to watch this video and those of you that are watching it right now. What, in your own opinion, in your own view, do you think that Buhari will have done differently? Let's read the article. A former special, I think I should change my glasses so that I could be able to read it properly. What a very sad situation we found ourselves in Nigeria. But many Nigerians probably do not understand that the same kind of rhetoric náà lè máa gbọ́ tó bá ti ṣe gọ́ọ̀mẹ̀ntì tán nígbà tó wà níbẹ̀, instead of them to do the needful. But nígbà tó ti ṣe tán, ìgbà yẹn ni wọ́n wá ń béèrè pé Buhari ó ní regret. Can you imagine? Ṣe jẹ́ kí n change glasses mi kí n lè ka article yẹn fún yín. Àwa tí ń bọ́ sínú winter, tí fẹ́ máa dé díẹ̀díẹ̀, summer tí fẹ́ máa kásẹ̀ ńlẹ̀, so ẹ rí i pé jacket ti jáde sí ojú títì padà, so that ká lè máa jacket táwa ń wọ̀ níbí báyìí kò ń ṣe fún fashion. Tó bá rò pé fún fashion ni, kò ń ṣe fún fashion, torí òtútù la ṣe ń wọ jacket. Mo kí ẹ̀gbọ́n mi Yẹmi Fatoke, Plan B, mo kí ẹ, Just Reason, Mr. Tony Ages. Platform méjì péré ni mo ti ń stream. Mo ti sọ fáwọn èèyàn pé wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé wa ní gbogbo platform. If not, recorded ló máa wò nígbà tí bá post ẹ̀ later. Tẹ́ bá fẹ́ mọ ohun tó ń lọ, ẹ gbọ́dọ̀ follow wa ní gbogbo platform, torí kò ń ṣe gbogbo ìgbà la máa ráyè stream lọ sí gbogbo platform. So ẹ jẹ́ ká padà sí ti Fẹ́mi Adésínà. Inú, in case tẹ́ bá fẹ́ lọ reference ẹ̀, tẹ́yin náà bá fẹ́ lọ kà, inú The Guardian ló wà. Ẹ ṣáà ti rí ojú ẹ̀ nìyẹn, Fẹ́mi Adésínà, ìyẹn former spokesperson Buhari. So inú The Guardian newspaper ni mo ti ń ka eléyìí. Pépà tèní dẹ̀ ní aago 4 òru èní, òun ni pépà yẹn ni wọ́n post ẹ̀ sórí website wọn. So ẹ jẹ́ ká kà. A former special adviser on media to ex-President Muhammadu Buhari, Femi Adesina, has revealed that his principal, ìyẹn dead or alive, Muhammadu Buhari, had regrets. Adesina made this known in Oshogbo yesterday at a program tagged Media Dialogue with Femi Adesina, organized by Association of Veteran Journalists in Osun State. Nígbà tí Fẹ́mi Adésínà ti jẹun tó ti yó tán, tó ti yó kẹ̀bẹ̀kẹ̀bẹ̀, nítorí pé òun náà lọ serve government tí kò ṣiṣẹ́ for 8 years. Wọ́n gbé travel, kò sílùú tí kò lọ. Bó ṣe ń lọ South Korea ló ń lọ sí China. Mo mọ̀ bí Buhari lọ China, I don't know, I can't remember. Ó wá sí London, ó lọ America, gbogbo ibi tí Buhari lọ lòun náà tẹ̀lé lọ. Ó wá dẹni tó ń sọ fún wa nísìn, ó ń sọ fún èmi àtọmọ Yorùbá, àwọn kan dẹ̀ jókòó. The same thing náà ni Tinubu ń bá lọ báyìí. Tí Tinubu náà bá ṣe tán, ìyẹn Ajuri Ngelale tó dàbí Agama lizard yẹn, òun náà wá bẹ̀rẹ̀ sí lọ máa ṣe, a máa lọ sọ̀rọ̀, Tinubu regret. Nísìn Tinubu ò tí regret o, torí pé ó ń ṣe government lọ́wọ́. Ṣé rí ẹ̀yin tẹ́ wà nílé, wọ́n kàn fi yín pa ṣáyó ni. Ìtẹ́yìn ò mọ̀ nìyẹn. Ẹ jẹ́ á gbọ́n tó sọ. Ògbómọ̀ṣọ́ ni ó ti sọ eléyìí o. I'm sure pé gbogbo time tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́, ìyẹn Fẹ́mi Adésínà, ó lè má dé Ògbómọ̀ṣọ́ torí ó so busy débi pé kò ní ráyè dé Ògbómọ̀ṣọ́. So kò sí in government mọ́ nísìn. Government ẹ̀ ti tán. So ó ti di pé wọ́n invite ẹ̀ kó wá sọ̀rọ̀, kó wá ṣàlàyé fún wa kí ló ṣẹlẹ̀ níjọba Buhari. Tó bá yá, òun náà kọ biography, á ní kẹ́ lọ ràwé òun. Ọmọ Yorùbá náà ni o. At least Fẹ́mi Adésínà ọmọ Yorùbá ni. Ó parọ́ fún yín for 8 years. Òun ló ń kọ gbogbo speech Buhari for 8 years. Ó fún yín ní false hope. Òun ló ta Buhari fún gbogbo yín lójoojúmọ́ nínú article tó ń release, nínú press statement tó ń sọ pé gbogbo nǹkan máa ṣiṣẹ́, Buhari máa change Nigeria, Buhari máa ṣe this. Ó wá ń sọ fún èmi àti ìwọ léni pé Buhari regret. Ẹ jẹ́ ká túbọ̀ kà díẹ̀ sí. The former spokesperson, ìyẹn Fẹ́mi Adésínà, said before Buhari left office, he had a 2-hour chat with him during which Femi Adesina asked all manners of questions. Fẹ́mi Adésínà ní òun ṣe 2 hours gbọ́mi òtó ọ̀rọ̀ pẹ̀lú dead alive, àmọ́ bí ó ti kú lóòótọ́, bí ó wà láyé, àmọ́ bí a double body ló ń lò. Tó bá rò pé kò sí nǹkan kan tó possible láyé yìí, that means pé ó ṣì wà far behind. Knowledge ẹ àti IQ ẹ ó low gan. Tó bá rò pé Buhari ò tí lè kú lóòótọ́, kó máa play wa ní psyche gbogbo brain wa, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Mo rí bọ̀bọ́ kan lórí Twitter lánàá, ó jọ Joe Biden burúkú burúkú, it's like a double body. Tó bá mọ̀ tán pè ní double body. Mo kí ìyá mi Comfort Ológunjà, ẹ káàárọ̀ mà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò. Mo kàn ní ká kọ́ sọ̀rọ̀ briefly kó tó di pé a máa join Star Radio. Ẹ jẹ́ ká máa ka ohun tí Fẹ́mi Adésínà tó sọ. Ó náà òun ní ìjókòó 2 hours pẹ̀lú President Muhammadu Buhari, ìyẹn olórí Nàìjíríà tẹ́lẹ̀. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí bàbá Akíntóyè, mo dẹ̀ kí Ìgbòho Òòṣà, mo kí Chief Banji Ayílóge. Tó bá fẹ́ mọ̀ nípa Yorùbá Nation, lọ sí www.ysdm.org. Àwọn ní vehicle tó ń drive Yorùbá Nation. Àwa ni campaigner tó wà lẹ́yìn ẹ̀. Ẹ̀yin náà ni campaigner tí ẹ̀ ń bá wa gbọ́. Ṣé wàá rí lẹ́yìn gbogbo yẹn, tó bá lọ ń gbọ́ nǹkan míì tó ń sọ fún ẹ pé a ti gba country, ẹ máa jó, ẹ máa yọ̀, gbogbo yẹn, in reality, o mọ bí nǹkan ṣe ń lọ nìyẹn o.
So tó bá mọ bí nǹkan ṣe ń lọ, wàá lè mọ̀ pé it doesn't work like that. But ojú ló pẹ́ sí, bóyá àwa là ń parọ́ kọ́lọ́n fún gbogbo alẹ́mìí gígùn, àtàwọn tó ti gba country, àtàwọn tá náà ti gba country. It's a matter of time, because ojú ń kọ́ ẹ̀yìn kan, ojú ò kọ́ àwa, torí à ń sọ fún yín pé gbogbo nǹkan ló ní ètò, ló ní process. Process yẹn kẹ̀rẹ́, ó involve diplomacy, dialogue, negotiation. Nígbà tá a bá ti fi jà, tá a ní nǹkan ọmọ ogun tá a fẹ́ fi jà, àbẹ́ ní nǹkan ogun tá a fẹ́ fi jà, ṣé ní nǹkan ogun tá a fẹ́ fi bá gọ́ọ̀mẹ̀ntì jà? À ní nǹkan ogun tá a fẹ́ fi bá gọ́ọ̀mẹ̀ntì jà, but the only thing ta ní òun ni voice wa. Mo sọ nínú program Star Radio lánàá, Tinubu gan sọ nínú speech ẹ̀ ní UN pé òun máa láti respect views everybody. So views wa lélẹ̀, opinion wa ni, a fẹ́ Nàìjíríà mọ́, but a máa tò ní ètò. Ó wá kù síjọba lọ́rùn. Bí Tinubu bá ṣe tán tó bá dissolve Nàìjíríà, kò stop anything. A máa ṣe rally, a máa ṣe protest, a máa rí ibi grandma wa kan lánàá, èèyàn kan péré no níjẹta, because wọ́n rò pa náà máa jáde níjọ́ Tuesday, but torí pé a confirm ẹ̀, mò ń sọ nígbà tí mò ń sọ̀rọ̀ níjọ́ Sunday ní parliament, single handedly làwọn nìkan lọ síwájú number 10 níjọ́ Tuesday, ìyẹn Alhaja Airat, kọ́lọ́mbà wà pẹ̀lú wọn. Single handedly, ẹni tó bá rí wọn, wá engage wọn, wá béèrè ọ̀rọ̀ bíi méjì lọ́wọ́ wọn fáwọn tó bá ní interest. Kódà tó bá jẹ́ pé èèyàn kan péré lọ deliver message fún ní ìjọ Tuesday yẹn, it is something. So kí wọ́n kan wá jókòó kó wá sọ pé kò matter, àti declare náà nìyẹn, àti gba country, ìjọba délé ń bọ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn ẹgbẹ́sẹ̀gbẹ́ kan. Ọ̀rọ̀ sovereignty là ń sọ yìí, kò ń sọ̀rọ̀ àdúgbò, èyí tó lágbára gan ni, tó involve a lot of things. So ẹ jẹ́ ká padà sí ìyẹn Ṣẹ́gun Fẹ́mi Adésínà. Aago 10 ló ṣẹ̀ lù nílùú òyìnbó. Weather yẹn ti change, ìyẹn mo ṣe wọ jacket, ó ti drop down díẹ̀díẹ̀. Ó ní the former spokesperson said before Buhari left office, he had a 2-hour chat with him, during which Femi Adesina asked all manners of questions. He said during the interview, he asked his principal what his regrets were, and Buhari expressed disappointment that certain things could have been done better. Mo fẹ́ kẹ́ dibẹ̀ yẹn mú. Ó náà òun bi Buhari pé kí làwọn àṣìṣe, kí ni regret ẹ̀. Buhari wá ń sọ pé òun wà disappointed, inú òun ò dùn pé òun ò rí àwọn kankan ṣe. Kí ni kò rí? Ṣé gbogbo ẹ̀ ló máa sọ fún Fẹ́mi Adésínà? At least èyí tó rí ṣe, òun ló ń lọ lọ́nkán yẹn. Owó rè mò ń gbé kiri ni. Mo máa ń gbé owó Nàìjíríà yẹn, mo máa ń gbé kiri ni. Owó rè láàárọ̀ yìí. Nígbà tí Buhari máa dé ní 2015, bí a ti ṣe gbọ́, owó yẹn tí wọ ₦500 to a dollar nígbà tí Buhari máa dé ní 2015. Kí ló wá lè dé nígbà tí Buhari máa lọ, owó ti di 1,000 to a dollar? So kí ló tún fẹ́ sọ ju òun wà disappointed? Kò bá bá wa sọ owó yẹn di 2,000 kó tó lọ. Ó destroy economy, ó kó àwọn jihadists, ó kó wọn wọ̀lú kó máa bà oko jẹ́. Ó fi àwọn èèyàn tiẹ̀, Emefiele, iye tí Emefiele release fáwọn big players nípa dọ́là tó wà nínú Nàìjíríà, òun ló ń lọ lọ́nkán yẹn. Iye tí Emefiele, ìyẹn CBN, owó tó release síta ní dọ́là fún àwọn project àwọn Dangote, àwọn BUA, òun ló ń lọ lọ́nkán yẹn. Fẹ́mi Adésínà wá wá sí Ògbómọ̀ṣọ́ níbi tẹ́ ẹ̀ níná, ẹ̀ lómi, ẹ̀ ní security.
Buhari ṣe ìjọba fún 8 years ní Ọ̀ṣun State, ẹ lè dáko, wọ́n disturb yín. Ó wá ń sọ fún yín ìpàdé tóun jọ ṣe pẹ̀lú ìjọba tànà. Ẹ jẹ́ ká continue. Adesina, who did not disclose particular regret. Ṣe gbọ́rọ̀, ṣe rí i pé ó mọ ohun tó ń sọ. Ó ní òun mọ ohun tí Buhari regret, àmọ́ kò tún ní sọ fún wa. Àti wọ one chance nínú Nàìjíríà wa, ọmọ Yorùbá. We are in a serious mess. Ìyá mi Comfort Ológunjà sọ pé Buhari will forever regret because blood of innocent people killed will never give him a rest. Kò ní nísinmi tó máa fi kú. Bí Babangida náà ṣe nísinmi, Babangida bó ṣe wà yẹn nísìn kò lè dìde lórí ẹsẹ̀ mọ́. Ẹ̀rí pọ́lọ́n tóbi lọ́ba. Níjọ́ náà lọ́hùn, nígbà tí èèyàn bá rí Babangida, tó bá sọ fún wa pé the same Babangida, orí wheelchair ló máa máa jókòó sí lénìí, ìyá sọ pé, "Ah, kábíyèsí Elédùmarè Ọlọ́run." Wọ́n ti ṣe jàǹbá tó pọ̀. Wọ́n ti set Nigeria backward for more than another 120 years. Àwọn apple kọ̀ọ̀kan ló ń jábọ̀ yìí, mo lè fi wọ̀nyí. Apple ló ń jábọ̀ yìí, squirrel ló ń jẹ apple yẹn lọ nísìn. Kò sẹ́ni kankan tó ń jẹ wàláì apple yẹn òun ni. Ṣẹ́rí, ṣẹ́rí apple, igi òróǹbó, ṣẹ́rí, ṣorí apple yẹn. Jẹ́ ń wá sí ẹ̀gbẹ́ ẹ̀ dáadáa. Sórí gbogbo nǹkan ni a lè fi ṣe broadcast, ni àwa lè fi ṣe broadcast. Ayé mi, jẹ́ n release tripod mi kó wá sísàlẹ̀ díẹ̀ sí. Sórí tá a bá ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀ fún ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ má rò pé bóyá à ń bínú fún kankan. Yes, à ń bínú nítorí pé ibi tí ìran Yorùbá wà, ibi tí ìran Yorùbá wà lónìí, òun kọ́ ló yẹ ká wà. Ẹ má bínú, mo ń release tripod yẹn kó lè wá sókè díẹ̀ sí. Ẹ má máa fọwọ́ dì í mú. Ṣé rí ìran Yorùbá, ibi tó yẹ ká wà, òun kọ́ la wà. A wà, a ti wà. Wọ́n ti set wa padà sẹ́yìn for more than thousands of years. Sórí, a fi sórí apple, sórí igi apple, sórí igi apple. Má bínú pé mo tún divert. Ṣé gbogbo tí Adésínà yẹn, regret yẹn, ara ẹ̀ náà lélẹ̀. Sórí pé kò síyàn kankan tó ń wẹ̀tẹ̀ láàárọ̀, kò síyàn kankan tó ń fi fertilizer sí, kódà kò sẹ́ni kankan tó ń jẹ. Tí bá fẹ́ jẹ apple, màá lọ sínú store, màá lọ ra apple tí mo fẹ́ jẹ. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Tí apple bá wùn mí jẹ, mo ò tún ní wá wá sísàlẹ̀ kí wọ́n á jẹ eléyìí. Torí pé igi apple ni. Ṣé ìwọ náà rí? Torí pé igi apple ni. Now, wá béèrè lọ́wọ́ ara ẹ pé kí ló wá dé tí ìran Yorùbá tá wà backwards? Àdúgbò kan lélẹ̀ tí mo wá yìí o, mo mọ̀ pé mi máa ń káàkiri gan. I love to go different places. Kí ló wá dé tí ìran Yorùbá tó jẹ́ pé à ń jìyà lénìí? Ìdí tá ṣe ń jìyà. How you doing, bro?
Yes, bro.
Everything good?
Good, good.
So ìdí tá ṣe ń jìyà lénìí kò ju lára àwọn ohun tí àwọn ìjọba ń ṣe fún wa lọ. Mo fẹ́ mú the other phone mi jáde. So now, èyí tí òun rí nílẹ̀ lẹ̀, ṣo rí pé àwọn kan ti rà. Nígbà tí kò bá rẹ́ni jẹ, squirrel nìkan ló ń jẹ. Squirrel. Mo ti rí lẹ́ẹ̀kan tó ń sá káàkiri. Àwọn nìkan ló ń jẹ. This is the reason why we get hype up. We get angry that how did we get to this stage? Ẹ jẹ́ ká padà sí ti Fẹ́mi Adésínà sọ̀rọ̀.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Mo bá jẹ́ mú the other phone mi tó wà níbẹ̀. If really you know, you would say we should get the hell out of Nigeria now. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí láti máa post sórí Star Radio because aago 10 àbọ̀ ti lù. Now, ẹ jẹ́ kí n sáré kà díẹ̀ sí i. Adesina, who did not disclose Buhari's regrets, said there is no living being that will not regret certain things. It was one of the questions I asked the president. Ìyẹn Fẹ́mi Adésínà ló ń sọ̀rọ̀. Before we left the office, I sat with him for about 2 hours and asked him every question under the sun. Ó ní gbogbo ìbéèrè lòun bí Buhari, àmọ́ kò lè sọ gbogbo ẹ̀ fún wa. And when we finished, he asked me what I gave to the chief of protocol that he gave me so long a time with him. There was no question I didn't ask. There were things he, Buhari, felt could have been done better. Ṣé bó ṣe fi lọ pa Ìgbòho sínú ilé, ṣé Fẹ́mi Adésínà bá wa béèrè lọ́wọ́ ẹ̀ kí ló sọ? Torí pé Buhari mọ̀ nípa attack yẹn. Ṣé bó ṣe lọ jí Nnamdi Kanu gbé, ìyẹn ní ìlú ibi tá a mọ̀ sí ń bọ̀ fẹ́ òbí a mo lè fix eléyìí mọ́ra bíbá. Mo kí gbogbo alẹ́ nǹkan sí Ọláyọmí Kóìkì, ìyẹn Kóìkì Media, bringing the world closer to your doorsteps. Ṣe rí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, rhetorics làwọn olóṣèlú, they are good at that, very very good at that, very very good. They will give you all kind of rhetorics to say that the country is going in the right direction. A sì ń sọ̀rọ̀ nípa tí Fẹ́mi Adésínà tó ní òun ní engagement pẹ̀lú Buhari. Defending some of the actions of the administration, Adesina said the Naira redesign policy, ìyẹn owó tí wọ́n change yẹn, although it exposed Nigerians to hardship, was not altogether a bad policy. Pé Naira redesign yẹn, owó tó change yẹn, it was not a bad policy, it was a good policy according to Femi Adesina, as it reduced crime, especially kidnapping and curb manipulations in the 2023 poll. Èmi wá ń bì wọ́n ní àárọ̀ yìí, ṣé nígbà tí Buhari change owó yẹn, nígbà tí wọ́n change owó ní towards December, ṣó stop kidnapping? Kí làwọn kidnapper náà sọ? Wọ́n náà wọn ò fẹ́ old money mọ́, new money làwọn fẹ́. So ẹni tó bá jí gbé, ó gbọ́dọ̀ lọ wá new money. So it never stop kidnapping. Ṣó stop election manipulation? Kò stop ẹ̀. Wọ́n ṣe rig election yẹn. The election was rigged, and it was rigged very very well. Election yẹn wọ́n rig ẹ̀. Àbúrò wọn yẹn nísìn, the election was rigged. Gbogbo wa la mọ̀, àfi tẹ́ bá fẹ́ parọ́ fúnra yín, kò sẹ́ni tó mọ̀ pé election yẹn wọ́n rig ẹ̀ ni. So everybody knows. Ó no reduce crime. Nígbà tí wọ́n change owó tó sọ di pààrọ̀, ṣé wọ́n rò pé lọ́kàn ààrẹ ó reduce the crime? Torí pé mi ò rò pé ó reduce the crime. In tí Buhari sọ fún Fẹ́mi Adésínà nínú interview tó grant Fẹ́mi Adésínà, wọ́n ní Fẹ́mi Adésínà ń sọ ilé ìyẹn ní Òṣogbo ní Ọ̀ṣun State. He said Buhari served the country diligently, noting that inadequacies In a way he governed could not be entirely blamed on him. Tí Tinubu náà bá ṣèjọba tán nísìn, gbogbo rhetorics náà ló tún máa sọ fún yín, the same rhetorics, nítorí pé tí Tinubu náà bá ṣèjọba tán, tó parí government ẹ̀, the same rhetorics tẹ́ ń gbọ́ yìí, òun náà lè máa gbọ́ lẹ́nu àwọn tó ṣiṣẹ́ fún, just like bí Fẹ́mi Adésínà tóun náà ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn. He said the policy of the Naira redesign brought hardship to Nigerians. Nigerians tó ti ń face hardship tẹ́lẹ̀, hardship tẹ́ ń face kò ń ṣe kékeré. Tó bá jẹ́ pé ilé wà nínú ilé èèyàn kọ̀ọ̀kan yín ní Nàìjíríà, apple yìí, apple tó wà níbí báyìí, èèyàn kọ̀ọ̀kan kọ́ ló ń wẹ̀tẹ̀ àfin ní fertilizer. Ṣé o mọ̀ pé o lè convert apple sí so many things? O lè lọ Google ẹ̀. I haven't got time for that. Apple yìí, tó bá yẹ pé ìwọ nìkan ló ní tó wà nínú ọgbà ẹ, yàtọ̀ sí pé ó ṣe jẹ, ó ṣe squeeze, ó ṣe sọ di apple juice, o lè sọ di so many things, and that will give you some kind of revenue. Ìwọ náà máa ní owó lápò. Tó bá jẹ́ pé lè nìkan ni gbogbo ọmọ Nàìjíríà ní tán ní, gbogbo ọmọ Nàìjíríà pátá o, ẹ lọ máa gbin apple o. Tẹ bá ti wá gbìn tán, kẹ wá máa wá supply apple yẹn, kẹ máa supply ẹ̀. Ṣèbí nǹkan tí bàbá Awólọ́wọ̀ ń ṣe tẹ́lẹ̀ nìyẹn, pé ẹ lọ gbin cassava. Tí wọ́n bá ti wá gbin cassava yẹn tán níjọ́ nígbà tó ń ṣe regional government, ẹ wá kó wá, àwọn wá gbà lọ́wọ́ yín. Àwọn bàbá Awólọ́wọ̀ ti wá set up industry tó bá máa grind cassava yẹn, á máa grind ẹ̀ lójoojúmọ́, because Dangote, ẹ̀ ń gbọ́ tí mò ń sọ nínú news lánàá, ó ṣì láti lọ máa import crude oil, because kí láǹfààní kéèyàn ní company tó ní resource, tó ní materials? Kí lè rò pé àwọn òyìnbó ṣe ń wá sọ́dọ̀ wa? Àwọn fẹ́ need the production. Ìlú tó bá dẹ̀ ń ṣe tó produce, ibo ló ti fi get raw material? This is gain is almost like a raw material that can be converted to so many things. Tó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì àwọn Awólọ́wọ̀ ni ló sì wà lórí ìjọba, tá a ṣe ń ṣe regional government, wá ti máa ní ó dáa, ẹ̀yin kan ẹ tún máa lọ ṣe kòkó, bẹ́ẹ̀ nǹkan ṣe ń ṣe cassava. Ṣebí owó kòkó kọ́ ló fi kọ́ Cocoa House? Owó kòkó kọ́ ni wọ́n náà fi kọ́ Murtala Muhammed Airport tó ń pè ní, mo mọ reason tó ṣe ń pè ní Murtala Muhammed Airport anyway, tó pè ní Awólọ́wọ̀ Airport. Nigerian High Commission tó wà London ní number 9 Ọ̀túnba Land, wọ́n lówó kòkó la fi ra bẹ̀. Bí ṣe gbọ́, kò ń ṣe pà ń rent ẹ̀ o. Wọ́n náà àwa la rà, àwa la ra building yẹn, àwa la ní building yẹn, owó kòkó la fi rà. Now, kí ló dé tí ìyà ṣe ń jẹ yín? Kí ló dé tẹ̀ ní lọ síwájú? Tó bá jẹ́ pé ìjọba Buhari olórí burúkú tó ṣọdún 8 tí Fẹ́mi Adésínà wá ń ṣàlàyé fún wa àwọn regret ẹ̀, nítorí pé àwọn tó yẹ kó lọ sóko, kó lọ gbin àgbàdo, kó gbin ẹ̀gẹ́, kó gbin kòkó, kó gbin this, kó ṣe obì, kó ṣe that, Buhari kó àwọn terrorist, ó dá wọn sínú ìlú. Kí ni terrorist bá ń ṣe? Wọ́n ń deal pẹ̀lú yín. Kí ni terrorist ń ṣe? Wọ́n ń deal pẹ̀lú gbogbo yín. Terrorist wá ń nà yín lẹ́gba, kò jẹ́ kẹ́ lè lọ sóko. Ìwọ tó bá wá tó bẹ́ẹ̀, tó bá bí bàbá ẹ̀ dá, tó bá lọ sóko, tó bá wá gbọ́wọ́ sókè, wá fi àdá, àwọn àdá Sàámú tó sharp, wá fi ṣá ọwọ́ ẹ̀. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Gbogbo nta ṣe ń sọ pé Nàìjíríà ń drag wa backwards, ẹni náà ọmọ wa ti débẹ̀ o. Tóun náà bá ṣe tán nísìn, Anjuri òun náà lọ sí ìlú ẹ̀, á lọ máa grant media speech bí Tinubu ṣe ṣèjọba fọ́dún 8 àbọ̀dún 4. Ó ní Buhari said the redesign of the naira brought hardship to Nigerians. I had 20,000 naira, which I stretched for almost 2 weeks. There was a day I had a full house and wanted to cook breakfast, but midway the gas finished. Ṣẹ́ni gbogbo eléyìí tó ní ohun àdìmọ́ yẹn, cook story ni. Ẹ má believe gbogbo tí Fẹ́mi Adésínà òun ní 20, irú yẹn á ní ₦20,000 ní. Èmi tó mọ̀ pé gbogbo yín politicians, ẹ máa ń gbowó káàkiri ni, agbówó rìn nìyí. So gbogbo pé náà òun ní 20,000 yẹn, ó kọ̀ fífi wá sympathy, I mean, How can Fẹ́mi Adésínà sọ pé òun ní ₦20,000 ní? Èmi gan tí mo jẹ́ Koiki Media, mo gbọ́dọ̀ sọ fún yín pé mo ní ₦20,000 lọ́wọ́ nílé. Mo gbọ́dọ̀ sọ pé mo ní at least something, a little bit. Kàmáì tí wàá sọ ẹni tó wà nínú ìjọba tó ń rí owó. Ẹ jẹ́ kó máa whine yín, ẹ jẹ́ kó máa fún yín ní deceit láti fi wá sympathy yín. When they came to tell me that the gas had finished, I didn't know what to do because to fill that big cylinder, I needed ₦40,000. Fẹ́mi Adésínà wa náà ní 20,000. Ó ń wá sympathy èèyàn ọmọ Yorùbá, ó ń wá sympathy Nigerians. But I didn't have it. I was specially advised to the president. Ṣé gbọ́? But I didn't have cash. Nigeria tó ní card system, irú ìlú yìí nísìn, I don't need to have a lot of cash in my hand. Tí bá jáde, yàtọ̀ sí pé mo fi bus pass mi, mo fi touch láàárọ̀ yìí, mo tẹ̀lé wà kó má lọ sọnù. Torí pé wife mi, òun máa ń ra train pass, ó dẹ̀ máa ń ra sórí Oyster ni. Àbọ̀rọ̀ mo yẹn nísìn. So èmi ti gba Oyster yẹn lọ́wọ́ ẹ̀ torí èmi fi jáde. Òun ò dẹ̀ ní láti jáde torí kò ṣiṣẹ́ lénìí. So mo gba Oyster yẹn. Normally, wallet mi, ọmọ tó ń pè ní wallet, orí fóònù mi ló wà. Tí bá ti ṣe báyìí, pam, mo touch, mo ń lọ nìyẹn. So mostly ẹni tó wà l'abroad à ń sábà rí cash mọ́, àti wà ní cashless society. Wọ́n fẹ́ implement cashless society lọ́ṣẹ́ ní wọ́n redesign owó yẹn. Fẹ́mi Adésínà wá ń sọ fẹ́mi pé òun ò ní ₦40,000 nílé. Ṣẹ̀rí pọ́rọ̀ yẹn ó ń smell? Ṣẹ̀rí pọ́rọ̀ yẹn kò add up? Ó ń ṣe kí ni? Ó ń smelly smelly because irọ́ ló ń pa. Irọ́ ló ń pa because ó fẹ́ sympathy ẹ̀yin ọmọ Nigerians pé ká má blame Buhari fún gbogbo nǹkan. Ta ni ká wá blame? Ṣé mi ni ká blame? Èèyàn wà níbẹ̀ nígbà tí Buhari dé ní 2015. Àmọ́ ibi tí owó wà, àmọ́ ibi tí epo wà, àmọ́ ibi tí wọ́n ń ta gas, àmọ́ ibi tí wọ́n ń ta rice. Gbogbo ẹ̀ wá ṣe kí ni? Ó explode. 8 years ni Buhari waste ayé gbogbo wa. Kì í má sọ pé ayé ẹ̀yin, torí èmi náà wà lára àwọn tó waste for 8 years. 8 years Buhari waste life, ó waste. Ìwọ náà á di age ẹ nígbà tí Buhari dé ní 2015, kó wá wo age yẹn nísìn, kó wá máa béèrè ẹ pé kí ni achievement tí wọ́n gan fúnra rẹ̀ tó mú jáde nínú Nàìjíríà. Àwa tá wà níta, gbogbo achievement wa tó yẹ ká reserve sí bíbá, ká máa fi ṣe so many so many things èèyàn lè ṣe nílùú yìí. Èèyàn lè, ìwọ náà lè ra lé tó bá ti ní right láti gbé ní bíbá, tó ní resident, o lè ra lé kó máa fi ṣe Airbnb. Business oríṣiríṣi ló wà tó yẹ ká ti invest sí ní abroad. Àwa ń dáwó yẹn lọ́lé torí pé àwa ń rò pé ìlú wa ní Nàìjíríà. Àwa ń kó investment wa káwa. Ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ̀yin náà ní kéékèèké tẹ́ ń ṣe náà. Ẹ wá jẹ́ kí gbogbo wa in 8 years, in 8 years, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé kí ni achievement ta rí mú jáde nínú Nàìjíríà in 8 years? Torí pé in 8 years títí di wákàtí, àìtí ní system tó ń ṣiṣẹ́, economy ò ṣiṣẹ́. Buhari sọ pé àwọn PDP ló bàjọba jẹ́ for 16 years. Ṣé àmọ́ pàwọn náà ti ń lo 12th, I mean the ninth year ló ń lò lọ nísìn. APC wà ń bẹ̀ for 8 years. Tinubu ló tún wà ń bẹ̀ nísìn, ó ti di nine. Tí Tinubu bá máa fi lo 4 years tán, tó máa ṣe tán ní 2027, ó máa di 12 years. Tó bá rí another 4 years ṣe, àwọn náà máa ti ṣe 16 years nìyẹn. So intent sọ fún wa nísìn pé both political party in 16 plus 16, 6 plus 6, 12. So in 32 years, in 32 years, Nigeria ò tí so fix. Ọlọ́run ọba o! In 32 years, intent sọ fún wa nísìnyí pé in 32 years, àìtí lè fix Nigeria. Nígbà tẹ́ ẹ̀ bá wá lè, ẹ mọ̀ pé nǹkan tí argument tí Fẹ́mi Káyọ̀dé Fáyẹmí, ìyẹn Èkìtì State former governor, ẹ mọ̀ pé nǹkan tó sọ nìyẹn pé Nigeria is still young. Tá bá ní ká wo ọdún ọjọ́ orí gbogbo àwa tá à ń sọ pé a fẹ́ a better Nigeria, pé ó sì young because 62 years ò sì ní Nàìjíríà, àbí 63, yóò máa pé 64 lọ́dún yìí. So ká má wà too much in a hurry.
Láti sọ pé a fẹ́ a better governance, a better system, a better opportunity that works for everybody tó ń gbé nínú Nàìjíríà. So nǹkan sọ fún yín nísìnyí pé táwa bá ti ṣe tán, ẹ Kóìkì, ìwọ náà wá ṣe tiẹ̀ náà. Kí ló ń pariwo fún? Ṣèbí nǹkan tí Tinubu ń sọ nìyẹn. Ó lóun ti gbé lamẹ́ríkà rí, ó lóun ti ṣe security rí, òun ti ṣe this rí. Ẹ ògbà tóun dẹ̀ ṣe tán, òun padà wá sílé, ẹ̀hún dẹ̀ ṣe kí ni, òun join politics. Ẹ lọ wo former Anambra State governor, ó wà lamẹ́ríkà nísìn, ó ń walk ajá ẹ̀ lójú títì. Ìntọ́ bí ìyá ẹ̀dá kó ṣe ní Anambra State, nítorí pé kò ní enough security, wọ́n ò dẹ̀ trust ara wọn. The same set of people tó bá padà dé Nàìjíríà, wá kó bodyguard, wá kó security àtàwọn thugs tó ń lò, àwọn tí wọ́n tẹ̀ ní life. So ẹ jẹ́ ká sáré, because mo ní láti lọ sí Star Radio, so mo gbọ́dọ̀ prepare Star Radio nísìn. Ó wá ní òun fún ara òun gan ní 40,000. Ṣáwọn èèyàn lè believe òun tóun jẹ́ special adviser to president, but I didn't have cash. Ó ní one boy living with me had to bail me out to fill the gas. Ó ní ẹni tó ń gbé pẹ̀lú òun ló help òun láti bá fill gas yẹn, torí pé ₦20,000 lòun ní, wọ́n dẹ̀ ń ta gas yẹn ní 40,000. So it was everybody that bore the brunt. In tó ń try láti sọ pé ni pé òun tóun jẹ́ special adviser fún president, òun gan fúnra òun gan, nígbà tó ṣe policy owó yẹn, òun náà jìyà nínú ẹ̀. So kí wọ́n máa complain pé wọ́n nìkan ló ń jìyà. In tó ń try láti sọ fún yín nìyẹn o. You will recall that during that time there was no kidnapping. Ṣe rí pé òpùrọ́ òpùrọ́ burúkú ni Fẹ́mi Adésínà. Evidence is out there in the public domain. Ó ní nígbà tí wọ́n change owó yẹn, ó ní kò sí kidnapping mọ́. Ìwọ ni kò béèrè lọ́wọ́ rẹ bóyá kidnapping wà nígbà yẹn àbí kò sí, torí pé a gbọ́ débi pé àwọn kidnapper náà, wọn ò fẹ́ old naira mọ́, new naira làwọn fẹ́. I remember some people went to kidnap an APC chairman, or was it the secretary, in Kano. After holding him for 3 days, nobody called to ask how much they will collect because there was no cash. They just slapped him three times and they let him go. Ẹ̀gbọ́n tí ó di ndi Fẹ́mi ẹ bá fi kátìkù yìí, ó wà nínú The Guardian. Buhari had regret, could have done things better. Ìyẹn Fẹ́mi Adésínà, spokesperson. Kò máa wò pé bóyá èmi mò ń fabricate ilé, torí pé púpọ̀ nù yín wọ́n ní break it. Ẹ mọ̀ pé ẹ̀yin kan máa ka paper yẹn ni, wọ́n ní break it down fún yín, torí pé àwọn media tó wà nílé, àwọn ò ní time. Ṣẹ́rí time táwọn spend tá fi ń ṣe analysis yìí, àwọn ò ní time yẹn. Time táwọn ní ni pé kọ́ debate nípa Nàìjíríà. Ẹ̀ báwo ni policy Tinubu ṣe fẹ́ work? Policy wo ló fẹ́ work? Báwo ni Tinubu ṣe fẹ́ make economy Nàìjíríà kó strong? Ọ̀nà wo ló fẹ́ gbà? Níbo ló ti fẹ́ rówó? Mo rí Tinubu tó ń lo aago ní stock. Kódà wọ́n bá invite kó máa lo aago lójoojúmọ́ ní stock market, investors are not gonna come to Nigeria. Nigeria is not the right place for investment right now. There's a lot of crisis in Nigeria. Crisis tó ń bẹ nínú Nigeria. Mo kẹ́ ìyá mi Kentos, mo kẹ́ ẹ̀ tẹ́ wà lórí Facebook. Crisis tó ń bẹ nínú Nigeria kò ń ṣe kékeré. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Miami, títí dé ẹ̀gbọ́n mi Azeez. Mo kí àwọn agbémilékè, mo kí gbogbo ẹ̀yin comrades wa. Mo ní èmi á máa mú jáde fún yín. Mo gbọ́dọ̀ push it quickly. Adesina, who did not nàti kàbẹ̀ yẹn. He said during the interview, he asked his principal what his regrets were, and Buhari expressed disappointment that certain things could have been done better. Adesina would not disclose Buhari's regret. There's no living being, blah, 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 blah. Now, defending some of the actions of administration, Adesina said the Naira redesign, although it exposed Nigeria to hardship, was not altogether a bad policy, as it reduced crime, especially kidnapping, the curb of manipulations in the 2023 poll. He also said that Buhari served the country diligently, noting that inadequacies in the way he governed could not be entirely blamed on him. Anyway. Adesina added, even kidnappers were out of business because there was no naira. And do you know that we had a cleaner election because of that policy? Nine serving governors couldn't go to the Senate. They contested but lost. Have you ever seen a governor contest an election and not win? But because there was no money to spread around, They couldn't win. The policy was not bad in its entirety. There were issues with it, but it was not bad in its own entirety. In tí Fẹ́mi Adésínà tó ń sọ nìyẹn. Ó tún another one tí mo pick eléyìí. I once lived in the United States. Opportunities abound, but return home. Tinubu ń sọ fún gbogbo ẹ̀yin, kò ń ṣàwà campaigner Yorùbá Nation o. Ṣẹlẹ̀ ẹ̀yin tẹ́ ń support APC, Tinubu ní kẹ́ return back home. Kí lẹ́yìn jókòó sí abroad fún? Tinubu ní kẹ́ máa bọ̀ kájọ máa ṣèjọba yẹn, because ẹ̀yin ilẹ̀ ń campaign fún l'Amẹ́ríkà, ní Canada, ní gbogbo àgbáyé. Ó wá ń sọ fún yín nísìnyí pé you must return back home, kájọ wá ṣe gọ́ọ̀mẹ̀ntì. Ẹ ní return ni. Why will you leave a society that is working, a system that respects you, tó o bá ti commit crime? Mo sọ fún yín pé ẹni bá commit crime nílùú, o máa ṣẹ̀wọ̀n ni, o máa lose dignity ẹ̀, o dẹ̀ máa lose freedom ẹ̀. Ọmọ Yorùbá ni sórí 8 years, ó gbé cocaine ní ẹ̀ nílùú yìí. Ṣòro ojú ẹ̀ sórí pé yàtọ̀ tó wà pé ntẹ́mi fi sọ pé àwa dúpẹ́ pé a ní púpọ̀, but a ní value, a dẹ̀ maintain value. Èmi náà fẹ́ gun Mercedes. O rò pé èmi náà mọ bó ṣe ń gun Mercedes ni ẹ, nítorí pé mo fẹ́ fi ọwọ́ mi sínú ìbàjẹ́ fún 25 years tí mo ti gbé nílùú yìí. Wọ́n ti bí anybody dání, mo sọ sẹ́ẹ̀ kó jáde kó sọ pé fraudster ni bọ̀bọ̀ tó ń lọ yẹn, ó lé ní nílùú yìí ni mo sọ títí dé Nàìjíríà. Àwọn ò ní lè ṣe yẹn. Mo sọ fún pé àwọn ẹ̀gbọ́n yín, àwọn bàbá yín kọ̀ọ̀kan, criminal ní púpọ̀ nù wọn. Wọ́n kàn ń gun mọ́tò kiri, crime. Àwọn kan ti gbalé tó pọ̀ lọ́wọ́ council. Àwọn èèyàn mọ́ tí mo sọ yìí, wọ́n fi lé yẹn rent, council ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn nísìnyí lórí fraudster ni wọ́n. Kọ́ máa wá ṣe ṣìnà Nàìjíríà nìkan ló wọ̀n. 26 years old, kí ló ń kan lójú ẹ̀? Torí ó ń wá owó gbóná. Ọmọ 26, ọmọ Yorùbá ni. Wọ́n ti sentence ẹ̀ 8 years lọ sentence ẹ̀ fún cocaine. Ṣèbí cocaine yẹn náà lẹ fi ń para yín ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń ṣe cultism, torí pé kò sí system tó lè vet ẹ̀ dáadáa. Púpọ̀ nù àwọn olówó yín, drugs ló wà into. Wàá wá fi music, wàá fi bojú ẹ. Àwọn ń ṣe business wo ló ń ṣe? Ẹ bèrè lọ́wọ́ pé business wo ló ń ṣe. Wọ́n ní business kankan. The only business that they have is to sell drugs. Okay, wọ́n wà nílùú iná tó ń ta drugs. Ọ̀tá drugs ni ọlọ́bọ́sítẹ̀lẹ̀. Ó ní fídíò gan sef. Ẹ jẹ́ ká sọ orúkọ ẹ̀. A 26-year-old Nigerian drug dealer. Ṣùgbọ́n nǹkan tó pé a Nigerian drug tó máa yẹ pé àti gba nation wa nísìn, tá a wà nínú country tiwa, wọ́n á ní a Yorùbá nation drug dealer, ìyẹn citizen wọn kan. But now ẹ máa ní Igbo nìkan ló ń ṣe drug. No, shut up. Gbogbo yín lẹ̀ ń ṣe drugs. You are all criminals. Ìtẹ́ ẹ̀ ṣe fẹ́ Yorùbá nation nìyẹn. Mo sọ fún yín pé ní UK wọ́pọ̀ níbí báyìí náà. So, Tinubu ti ní kẹ́ máa bọ̀ ń lé, bàbá yín ti ní kẹ́ máa bọ̀ ń lé. Ṣèbí gbogbo yín lẹ lọ campaign fún ní Chatham House. Kí lẹ̀ ń ṣe ní London? Go back home, ẹ lọ develop community yín. Ẹ fà wá sílẹ̀, káwa wà ní London, káwa máa pariwo Yorùbá nation. Ẹ lè lọ, wàá fi system tó ń ṣiṣẹ́ sílẹ̀, wàá wá lọ jókòó sí Nàìjíríà. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? A 26-year-old Nigerian drug dealer identified as Olúṣẹ́gun Babalọ́lá, ti bá orúkọ bàbá ẹ̀jẹ̀ àti yẹ́ Olúṣẹ́gun Babalọ́lá, has been sentenced to 8 years imprisonment in the UK for hiding stash cocaine ló ń pè bẹ́ẹ̀, worth £7,000. Èló ni £7,000? Iṣẹ́ tí mo ti ṣe nílùú yìí, ó ti ju £7,000 lọ. Nígbà tèmi dé ìlú yìí, èmi ò tẹ̀ tí dé age ẹ̀ táwa ń fa gbòòrò, iṣẹ́ méjì, iṣẹ́ mẹ́ta, tá à ń sọ, tá à ń lọ, tá à ń bọ̀, tá à ń lọ, tá à ń bọ̀. Bọ̀ nísìnyí, torí pé a jókòó sí bíbáyìí, àwa ń sọ fún yín pé eléyìí táwa gbé dání nísìn ẹsẹ̀ fẹ́ tó ẹgbẹ́ work. At least mo ṣàtọwọ́ bọ̀ drugs for 25 years. Ṣé wọn pé ní ló pé 25 years? Special program nìyẹn. 21st of September 1998, Gatwick Airport, visa ni mo fi wọ̀lú yìí, and that is what makes me different. That's why mo lè lambast anybody, torí pé àwa gbà tèmi dé, mo báyà mi nílùú yìí ni. Èmi náà dẹ̀ ṣe kí ni, mo ra mọ́ abara mi ní nǹkan tán ní ká ṣe àti ká má ṣe. Èló ni £7,000? £7,000 yẹn kankan kọ́ ni bí ẹyẹ tó ká mọ́ lọ́wọ́ nìyẹn. Wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́. Ẹ̀ wá ra àwọn ọmọ yín tó ń ṣẹ̀rẹ̀ ẹ̀rẹ́yìn diaspora dey play. Ṣẹ̀rẹ̀ àwọn ọmọ yín tó wà l'abroad, wọ́n ń ta Gbaná fún wọn nílùú ìtẹ́mọ̀, cocaine oríṣiríṣi, drugs oríṣiríṣi ló ń tà fún wọn, ecstasy, gbogbo ẹ̀ lọ́wọ́, gbogbo àtọ́bìnrin àtọkùnrin. Ó kù díẹ̀. À ń pariwo Yorùbá nation, ẹ̀yin náà fẹ́ mọ̀, no problem. Ìlú ìní gbogbo àjọ wà. But one thing is, àwa o tagbélé dání, kò ní sú wa, kò ní rẹwà. Mo sọ fún yín pé mi ní last man standing lórí ìrìn àjò yìí. Èmi ní last man standing. Ẹ bá pariwo, ẹ bá mú tẹ́ni, it doesn't matter. We remain focused. We will remain focused and we will remain focused. So mo ní láti bẹ̀rẹ̀ sí post tí mo fẹ́ sọ lórí Star Radio. So let me go straight to the page because time ti ń lọ, àti wà ní almost 15 minutes before. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i.
To you, Kojo, good morning. Angela Adedeji, good morning. Olakunle, good morning. Aziz, good morning to you.
So lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Ó sì ń ṣọmọ lóko bẹ́ẹ̀ ni. Tó bá yẹ, everybody máa béèrè ẹ̀tọ́ wọn. Wọ́n gbé tá ẹ ṣe ń sọ justice for Mohbad, justice for Mohbad. No, justice for every Nigerians. There has been injustice in Nigeria látijọ́ tó ti create Nigeria ní injustice ti wà níbẹ̀. It has always been like that and it is not going to change anytime soon. So let's see. Okay, Buhari's regrets. Ẹ jẹ́ wọ́n máa wà lára tá a máa sọ lórí Star Radio. I don't know if I will be able to transmit the Star Radio. So bí a kí gbogbo yín kẹ́ lọ sí orí page wa lórí Star Radio, because I will not be able to do ẹ̀ nígbọ́n kan tí Archie bá ń sọ anyway. So I might as well just say kí gbogbo wa, ẹ jẹ́ ká lọ join Star Radio. Tó bá di ọ̀sán ẹ̀, tí bá dé àdúgbò tèmi padà, àwa ṣe 21 years, 25 years in UK. At least mo sì dúró dàǹgbàdàǹgbà tó mú mi tọwọ́ bọ̀ṣọ̀bọ̀lọ̀. Ṣé sì ní àná máa ṣe máa ń tọwọ́ bọ̀ṣọ̀bọ̀lọ̀? Ibi tó yẹ kí làákàyè ẹ̀yin tí ẹni ó kówó jẹ́ ó lé ní, because ẹ̀yin ò rí ẹ̀ rówó rí láyé yín náà. Ẹ gbogbo owó Yorùbá nation, ọwọ́ ẹ̀ lọ́ dá sí o. Àwọn ìlú, àwọn born bastard, ẹ̀yin tẹ́ kúrò ládùúgbò yín, ó lé ní ọ. Ṣé mi tí mo gbé nílùú kan tí mo mọ value tó ń pè ní olè nìyàn, ṣùgbọ́n ọmọ 26 years kan lélẹ̀ nísìnyí la gbọ́ nísìnyí títọ́wọ́ bọ̀ṣọ̀bọ̀lọ̀, wọ́n ti gba freedom lọ́wọ́ ẹ̀. Á lọ reform ẹ̀ ní prison. Tó bá ṣe dáadáa, á dá padà. Tó bá ṣe dáadáa, á wà láwọn á wà láwọn. Ó ṣe kò ṣe àkọ́kọ́ lọ 4 years kátẹ̀ tó máa ronú pé a fẹ́ release ẹ̀ síta. Ó dẹ̀ gbọ́dọ̀ reform ara rẹ̀ dáadáa. Ẹ̀ ẹ̀ pààyàn òrówó rí. Mo ti fún yín ní CV mi. Ẹ̀ kò síbi tí mo ti ṣiṣẹ́ nílùú yìí. Ẹ̀ kò síbi ní hospitality over. Tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni, a ti padà sílé àti wá kọ́ hotel. Ẹ̀gbọ́n mi Olúgbénga tí ó wálé, mo tẹ̀ fi sọ the last one kó tó di pé a lọ, tí Tinubu tún sọ, ó sọ̀rọ̀ nípa ó ní unity wa. Bó ló ti fẹ́ rí unity? Ọlọ́run já ní unity Nàìjíríà, a máa pín gbẹ̀yìn ni kólókàlọ́ rí. Mo ti fi sórí Twitter. Ó lè ló lè ń jẹ́. Ó ti wà lórí Twitter. Àwọn tó bá mọ̀ kọ́ ló máa yanjú ẹ̀. Olúṣẹ́gun Babalọ́lá, £7,000 stash, ó jù bẹ́ẹ̀ lọ bọ̀ yìí tó bá lọ́wọ́ ẹ̀ nìyẹn. Tinubu tún sọ̀rọ̀ kan, ó ní ibi tó tún sọ̀rọ̀ lélẹ̀, "They whine me. Igbos, Yorubas and other tribes are one family. Nigerians should stop ethnic profiling." You dey whine me, President Bola Tinubu. You dey whine me. Mokiyami Grace Olúṣòótọ́. There is nothing like unity. Tinubu ló sọ yẹn o. Ẹ̀gbọ́n nǹkan tó kọ. Pépà ti tèmi náà ni o. Igbos, Yorubas and other tribes are one family. Nigerians, stop ethnic profiling. Ó ní ká stop ethnic profiling. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò. Like I said, a máa pa gbogbo program yìí, so ẹ máa láti lọ join Star Radio. Mo ti share sórí page wa, ẹ lọ síbẹ̀. Èmi náà ni mo níbẹ̀, platform wa náà ni. So President Bola Tinubu has called on Nigerians to eschew ethnic profiling and discrimination, ascertain that all Nigerians are single family. Èé o, èmi ò mọ̀ tẹ́lẹ̀, èmi ò mọ̀ pé wọ́n single family ní wà. So àmọ̀gbà tá a di single family, ìgbà wo la di Igbo, ìgbà wo la di Hausa, ìgbà wo la di Ṣẹ̀kírì? How can we be one single family? Ṣé German àti ṣé àwọn German wọ́n máa hate àwọn English o. Germany, Àwọn Germany, wọ́n hate àwọn English bí ìgbẹ́. Àwọn ará Scottish gan hate English. So ibo ni a ti rí family? They whine me. Kí ló máa sọ tẹ́lẹ̀? Ṣèbí ńgbà tó bá ti dé ìjọba ẹ, gbogbo ohun tó máa jẹ́ kínú yín dùn. Mr Peter Pan ní, "Why is Britain, Germany and Russia not one family?" Ó ní, "We are one family." Mo kí bàbá wa Lawal Shafarudin. Ẹ má bínú pé mo lè kí gbogbo yín. Ẹ bàbá Túndé sọ pé, "I love you, I love you." Èmi náà love you. Wo igi ẹ, mo lè tún gbé fóònù yẹn wá kó má lọ dànù. Igi apple lélẹ̀ ẹ ẹ ti rotten. Apple ló wà lókè tí ń jábọ́ látẹ̀ǹkan. Apple lélẹ̀, apple lélẹ̀, ẹni sìn apple lélẹ̀. Mò ń bọ̀, ẹni sọ̀rọ̀.
No, I'm trying this collection. No problem. I think your son, your brother, okay, but I couldn't collect it because I wanted I couldn't collect it outside. I'm so sorry.
Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi o. Gbogbo nǹkan nílùú wa ní bíbá ó ní process, ó ní process. Gbogbo máa mọ ohun tó ń lọ lẹ́yìn ilé ìtẹ́yìn need nìkan náà ní Yorùbá Nation báyìí. Èèyàn kan ní Tinubu is crazy for head. So okay, what we gonna do now, tí n tí mo ń fẹ́ torí ẹ̀ wà nísàlẹ̀, so ó dà pé mo lè padà sí òkè nísìn, kò lè yé yín. So mo dẹ̀ ní láti máa go into details, but pick up kan náà ló wá yé náà ni. So but again, that one is not for public consumption. In tó ṣe pàtàkì, tó ṣe kókó ni pé àwọ̀ ọ̀bá Bọ́lá Tinubu jà o, but in tí Bọ́lá Tinubu sọ, ká lè parí ètò ìṣó, màá lè lọ sókè. I might start the program upstairs now at least. Imo killings, soldier destroy buildings. Kọ́lọ́n kó ṣàánú wa ní Nàìjíríà, problem ti pọ̀ jù. So Tinubu ní kí gbogbo wa ń kọ́ o, ká rántí pé we are one family. My Mr. Tinubu is infamous for playing ethnic card in his ambitious political campaigns before emerging as the president of Nigeria, suggesting there was a gang up to stop him with his infamous Emilokan outburst in Ogun State. Mr. Tinubu is now rallying Nigerians to unite and stop ethnic profiling at a town hall meeting with Nigerians in diaspora, ìyẹn lánàá ní New York. Ó ní ká stop ethnic profiling. Tinubu ní we are one family. Are we one family? Ìwọ náà máa béèrè lọ́wọ́ rẹ̀, ó lè bá fi sínú comment section. Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ ẹ̀, Kóìkì Media, bringing the world closer to your doorstep. So join me later on. Let me go and then set up for the Star Radio UK morning show. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí láì yọ ẹnìkankan sílẹ̀. Mo kí gbogbo ẹ̀yin grandma, ẹ̀yin sisters, ẹ̀yin brothers. Yorùbá Nation ò tí wà declare, màmá sọ yẹn later. Àwọn fraudster yín, wọ́n náà wọ́n rán representative lọ sí United Nations, kò dẹ̀ show yín ní image, kò show yín ní paper, ó kọ̀ fẹnu sọ. Ah, mo ṣẹ̀ wá rí i pé 419 gidi ni bọ̀bọ́ yẹn. Mo gbọ́ báyìí, mo ní ẹ̀ẹ́n, ó ní àwọn ti rán representative àwọn lọ sí United Nations. Ẹ ti mọ àwọn fraudster tí mò ń sọ, èyí tó wà ní Turkey. Ẹ̀ ó náà rán representative àwọn lọ sí United Nations, bò kò show image o, ó kọ̀ fẹnu sọ ni o. Èmi náà lè sọ pé mo rán representative lọ, ó wà nulẹ̀. Ó ní kódà wọ́n wà nulẹ̀ pẹ̀lú ìyá wọn. Yẹ́rẹ́ tẹ́ wà láàrin wọn, wọ́n ti kó yín mọ́ rógà tẹ́ ẹ̀ mọ́ tó ń ṣẹlẹ̀. Kẹ́ tó mọ̀, ẹlòmíín inú yín ẹ̀ commit suicide ní nǹkan tá à ń bá bọ̀ yìí. Yorùbá Nation, no going back. Yorùbá Nation táwa gbé dání lábẹ́ bàbá wa Akíntóyè ni àti ní àníjà, but ẹnu wa yìí àfi wa tó dá síta débi pé tó bá yá, gbogbo ọmọ Nigerians ẹ bọ́ sójú títì, ẹ shut everywhere down.
But kò tí tó stage yẹn ni, ó kù díẹ̀ di 419 làwọn yẹn o. Mo gbọ́ báyìí, mo ní hẹ́, ó ní kó máa jubilate. Tẹ́ bá bọ́ ṣe ń jubilate lánàá, tí gbogbo wọn ń jubilate, kò dẹ̀ mú. Mo ní bí àmọ́ ògbọ́n kan tó ń sọ, mo tó rìn wá, mo fast forward, mo rìn wá, mo fast forward. Mo ní bí ó máa tẹ̀ show image inú United Nations building fún wa. Kódà àwọn Israel ambassador, ká tó máa lọ, tó sọ fún Iran nígbà tí Iran sọ̀rọ̀, ìyẹn prime minister àwọn Iran, ó dìde, Israel, ó ní tó ń ṣe yẹn ò dáa fún kinníkan kinníkan, wọ́n work it out ni. Àrí fídíò, àrí méjò, àrí press statement o. Ẹ máa dúró de press statement ìyá bomb bastard tó náà ti gba Yorùbá Nation. Mo kí ìyá tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí. My name is Olami Koiki. This is Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ká pàdé lórí Star Radio later on in the next few minutes. Bye for now.